Màláìka mi sọ̀kalẹ̀ wá. Ọmọ mi jòjò ló sọ̀kalẹ̀ wá. Màláìka mi sọ̀kalẹ̀ wá. Ọmọ mi jòjò ló sọ̀kalẹ̀ wá.
Mi ṣàgọ́.
Màláìka látọwọ́ tó yí Abraham Ajéyẹmí, ó ní mi kì í ságàn o. Emeka Ike ń pé bẹ́ẹ̀ ni èmi kọ́ ni mo ń sọmọ ọmọ lásán, bẹ́ẹ̀ ni ọmọ lèrè. Màláìka mi tètè wá o, jòjò ló lọmọ, ọmọ lóní ń jó. Anka síbẹ̀ náà kópa nínú rẹ̀. Ẹni ẹ bá rí ẹbí ẹgbọ́n ta ládé tutù wo bọ̀dà Samuel ẹgbẹ́ wù ìsàdé ń gbóná gbogbo ẹ̀dínú. Màláìka, ilẹ̀kùn ọ̀run ti ṣí. Màláìka wo ní bọ̀ wá sọ́dọ̀ mi? Anífáfọ́ ọmọ chátà tó mọ iye ojú odù tó wù lẹ́yìn kùlé ajígbọ́wọ́ fagẹ́ngẹ́ ẹlẹ́rìí pín àtórí ẹni tí ó sùn wọ́n ṣe. Ẹgbọ́n kí ni ifá sọ? Òyìnbó pò òyìnbó ránṣẹ́ lẹ́nu Abíkẹ́ Ṣúgà. Ẹgbọ́n ta níjàgbọ́n ọmọ nínú Màláìka? Gbogbo abiyamọ ayé wá wo Màláìka òjàre. Premiere rẹ̀ ó wáyé ní on the 17 oṣù yìí. Bákan náà, it will be available in all cinemas nationwide látọ̀dí 22 oṣù yìí. Ẹni ẹ bá rí ẹbí èmi Àkànbí lọ́sọ̀ọ́ bẹ́ẹ̀ wọ́n ní máa yọ wí.